Ìkà, ìkà, ó ti yẹ ẹ báyìí. Wo sí kálágẹmọ yín bá bẹ́ kó tó débi, mo ti ready. Kó tó gbẹ́wà débi làwa ti ra búrẹ́dì. Alùwọ́n làlígà kan tó béèrè fún friendly. Ìyàtẹ̀ máa jẹ ló jẹ́ kẹ́ fi Versace wé Fendi. I'm a monster, I'm a rapper, no be pornstar. You want am, I give you lyrical vibe wey you want. Anytime I drop song, the shake it bum bum. From here to London, they feel me gangan. From the beginning, kí n sáré fún yín starting. Tú bàbá yín gẹnu kó má lọ béèrè parting. Láàpù la fi sọ táṣà yín tó fi jọ káàdì. Bọ́n ṣe gbọ́ flows mi, wọ́n yanú lẹ̀, wọ́n rò pé magic. Ẹ̀ sáré bò, ẹ̀ sáré bọ̀, pátá yín dàbá délé bọ̀. Wàdúmà tí sẹ́ pé wọ́n tán bá débi kán dẹ̀ délé bọ̀. Mo jẹ́ lórí beat ẹni rapper, mo máa fọ́ lójú rapper tó bá lọ dẹ̀ lásán nìkan ni mo máa fọ́ lójú. Máa fọ́ lójú, kò ní ráyè lè rí vision. Tó bá fẹ́ gbé fóònù, kò lè ráyè take picture. Ó máa ní kí fún selfie tó ti rí vision. Ẹ mọ̀ pé kò lè rí iná ló jẹ́ kó rí television.